Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Sẹ́ríkì mọ̀mọ́ ní ọ̀rọ̀ ọ̀gá sí mọ̀mọ́ sàkó ó yẹ lọ́ka lórí ẹ̀jẹ̀ sí
Ekulé mo gbórin dé
ọ̀gá sí mọ̀mọ́ sàkó ó yẹ lọ́ka lórí ẹ̀jẹ̀ sí ẹ̀kọ́ tuntun. Sẹ́ríkì mọ̀mọ́ ní ọ̀rọ̀ Lọ́kọ̀ òrògbò wọ́n tún bára àwùjọ kárí bọ́lú.
Ẹ̀mọ́lá gbé wọn ládìyẹ
pẹ̀lú tó bọ́lá òun ọ̀sẹ̀ máa gbé. Wọ́n ní wá ṣiṣẹ́ olóòrí iṣẹ́ wọ́n tún bá ẹ̀rọ kan
olóòtú pẹ̀lú iṣẹ́ yẹn lọ.
Wọ́n ní kó wá ṣiṣẹ́ ó sọ fún oríṣẹ́ wọ́n tún bá ẹ̀rọ kan
olóòtú pẹ̀lú iṣẹ́ yẹn lọ.
Oníṣẹ́ fújì ló wá nílẹ̀
Olóòtú pẹ̀lú iṣẹ́ yẹn lọ.
Wọ́n ní kó wá ṣe gẹ́sìmá
Olóòtú pẹ̀lú iṣẹ́ yẹn lọ.
Oníṣẹ́ láìpà ló wá nílẹ̀
Olóòtú pẹ̀lú iṣẹ́ yẹn lọ.
Owó ìfẹ́ kì í rù
Àwọn tó ń ṣiṣẹ́ wọ̀nyí ó ṣe ń dá ìwọ lọ.
Ébà. Iṣẹ́ bàbá ti yàn láàyò ká máa ṣe lọ èrè kan. Babaláwo bàbá mi. Ọ̀pọ̀ ló dájọ́ sọ́nà sílẹ̀ mọ́nà mi. Sí òdòdó náà kò tó jáde láyé. Àbí ọwọ́ àbí gbọ́dọ̀ Ẹlẹ́dùmarè jáde. Ìbàbọ̀ lọ́wọ́ lókè bàbá Adéwálé. Ọlọ́run tó sọ́mi lè ní àwọn ìlànà ìsúlẹ̀ bàbá Adéwálé.
Jẹ́kó kéré, jẹ́kó kéré báyìí.
Ìyàwó làwọn kéré o. Aláàjì Èkó, Aláàjì Èkó. Kábọ̀ láti Mẹ́kà, Aláàjì Èkó. Alábíà Mídà, Aláàjì Èkó. Onísẹ́sẹ̀ ní ìyẹ́dà, Aláàjì Èkó. Ṣé nílẹ̀ nínú ìjọba mi kí wọ́n mọ̀? Aláàjì Èkó. Àlọ́ sí lọ, àlọ́ tó lọ lọ́la ọlọ́wọ́. Aláàjì Èkó. Aláàjì Èkó yóò ṣe wò. Aláàjì Èkó. Àlàó ẹgbẹ́ mọ́ àti màmí o. Ìsásálàsì mo kí yín. Ẹni tọ́láwọ̀ bá yọ̀, ẹni tọ́láwọ̀ bá pè. Ẹni tọ́láwọ̀ bá gbé sórí ipò tí kì í ṣàgbára sílẹ̀ mọ́nà òwe o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.